Otasansan rédíò and TV.
Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń lọ nílùú Àbújá? Kí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kánò nínú ẹgbẹ́ òṣèlú APC? Ẹ gbọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó fi ń ṣe pàṣípààrọ̀ orúkọ àwọn mínísítà tó kọ ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin? Àwọn wo ni ó ń ṣe pàṣípààrọ̀ orúkọ wọn láti ìpínlẹ̀ wo? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi ń pààrọ̀ àwọn orúkọ kan fún àwọn orúkọ kan? Èhé, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bí ìròyìn ṣe gbé, ohun tá a gbọ́ òun ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ Ẹtì, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ abẹnugan àbí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godswill Akpabio, gẹ́gẹ́ bó ṣe kà á, ó ní ààrẹ kọ̀wé láti ṣe pàṣípààrọ̀ àwọn orúkọ kan nínú orúkọ tó fi ránṣẹ́ gẹ́gẹ́ bí àwọn orúkọ tí yóò di mínísítà tí wọ́n jọ ṣèjọba. Nígbà tí ó ń tẹ̀síwájú nínú lẹ́tà tó kọ, ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin ó ní ìwé ti tẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́wọ́ wípé káwọn ó ṣe pàṣípààrọ̀ orúkọ Mariama Shetty láti ìpínlẹ̀ Kano, pé káwọn yọ orúkọ rẹ̀ kúò, káwọn ó sì fi ẹlòmíín rọ́pò rẹ̀. Ẹ gbọ́, kí ló dé? Kí ni Mariam ṣe? Kí ni Mariam Shettima, kí ló ṣe tí wọ́n fi ní kán yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn orúkọ tó fi ránṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà láti ìpínlẹ̀ Kano? Táwa ni ẹni tí wọ́n fi rọ́pò obìnrin yìí? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú orúkọ míì tí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tó kà jáde gẹ́gẹ́ bí orúkọ tí ààrẹ fi ránṣẹ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ránṣẹ́ tó ní kí wọ́n fi rọ́pò àwọn tí ó fẹ́ yọ orúkọ wọn kúrò. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé Mairiga Maria ó ní ó fẹ́ fi rọ́pò arábìnrin Mariam Shetty yìí. Nítorí wá ń ya àwọn èèyàn lẹ́nu ò ní pé kí ló dé, kí ni ẹ̀ṣẹ̀ Mariam Shetty yìí tí ó fi fẹ́ yọ orúkọ rẹ̀ kúrò, tó fi fẹ́ fi orúkọ míì rọ́pò rẹ̀? Ṣùgbọ́n ṣáájú kí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Godswill Akpabio kó tó ka lẹ́tà tí ààrẹ fi ránṣẹ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn èèyàn kan, àwọn olóṣèlú kan láti ìpínlẹ̀ Kano ò ní wọ́n ti yabo Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n sì ń pariwo wípé àwọn ò fẹ́ Mariama Shetty tí ààrẹ kọ́kọ́ kọ ránṣẹ́ gẹ́gẹ́ bí mínísítà láti ìpínlẹ̀ Kano, wípé àwọn ò fẹ́ rárá o, àwọn ò fẹ́ kó di mínísítà láti ìpínlẹ̀ àwọn. Lẹ́yìn ariwo àwọn èèyàn yìí ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tó wá kọ lẹ́tà ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin kí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio kó tó wá kọ orúkọ náà jáde. Ọ̀rọ̀ ọ̀hún ti wá di iṣu atayanyan, ó ti fa ọ̀wọ́ọ̀ ní ìpínlẹ̀ Kano. Táwọn èèyàn ń sọ ni wípé àwọn ọmọ obìnrin yìí, ìyẹn Mariama Shetty yìí, páwọn ọmọ gẹ́gẹ́ bí olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àwọn mọ Mariama Shetty yìí torí pé Mariama Shetty ó wà ní ara àwọn ìgbìmọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ìpolongo ìbò nígbà tó ń ṣe campaign kó tó di pé election wáyé nígbà náà. Èé, ṣùgbọ́n lédè kan, ká má fọ̀rọ̀ gùn, Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń kóròyìn yìí jọ, wọ́n ti yọ orúkọ Mariama Shetty kúrò gẹ́gẹ́ bí orúkọ àwọn tí yóò di mínísítà nínú ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì fi orúkọ Mairiga Maria ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò rọ́pò Mariam Shetty yìí. Ẹ gbọ́, ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, kí ni ìwòye yín? Kí ni èrò tiyín lórí ìgbésẹ̀ yìí? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín. Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, àá kà á, á sì gbé yẹ̀wò.